Koiki Media bring the world closer to your doorstep.
Ọ̀kadà tó rà fún ẹ̀yìn tí pé fẹ́sítà tó rà fún báyìí wù mí ṣé wọ́n lọ gbà tí ẹ fọ́ kò mọ́ lórí ní ẹ̀fọ́ kò mọ́ lórí ẹ̀ tó bìlà ní ẹ̀fọ́ kan lórí báyìí èrò kàbẹ́ jẹ́ ṣe pé òkà mákẹ́tì lọ́wọ́ rẹ̀ pé èmi ó tó tán kan ti ha
Òní ní ọjọ́ Sunday. Today is September 14, 2025. Ẹ̀yin ọmọ ìyá mi, ọmọ Yorùbá káàkiri àgbáláyé pátá tí ẹ fẹ́ bọ́ lóko ẹrú, tí ó wù yín láti bọ́ lóko ẹrú fún ọjọ́ ọ̀la, ọjọ́ ọ̀la rere.
ha wọ́n á gbọ́dọ̀ abẹ́rẹ́ wọlé abẹ́rẹ́ ò lè wọlé láyé.
Àwọn adarí yín wọ́n ti mọ̀ yìí pé kò sí bẹ́nu yín ṣe fẹ́ kò láti gbọ́ra yín yé, láti súnmọ́ àwọn tí tẹ́ lè jọ, àwọn tí tẹ́ lè jọ ṣe papọ̀ láti jẹ́ kí ẹ bọ́ lóko ẹrú torí ọjọ́ ọ̀la rere.
Báyìí wọ́n á jẹ ni oníjẹ́ǹtì ẹ̀ wọ́n á jẹ ni báyìí tó jẹ́ ẹ́jẹ̀ǹtì ẹ̀ tẹ́jọ́ ń jà tó yẹn fi kọ́ gbà lórí wọ́n á jẹ ni.
Wọ́n ti mọ̀ pé kò sí ibi tẹ́ ti fẹ́ bẹ̀rẹ̀. Wọ́n ti da brain ẹnì kọ̀ọ̀kan tí a jẹ́ ọmọ Yorùbá.
Ẹ wọ́n dàgbọ́ ṣé ìlú náà láti kí ni àwa láti
Wọ́n ti da brain wa rú nínú One Nigeria. Kí wá ní One Nigeria? Group country.
Ẹ̀ Mr. Maruf,
One Nigeria is not a country. Nigeria ò kí ń ṣe country.
ẹ má bínú wàhálà.
ìwà ẹ̀
Ọ̀rọ̀ àmúnádé ọ̀dọ̀ tí mo lọ chájì
Orílẹ̀-èdè àwọn kan ni.
àwa kan
fóònù mo ti gọ̀ ní Sátọ̀dẹ̀.
Orílẹ̀-èdè àwọn kan.
àwa kan
Orílẹ̀-èdè tí a so pọ̀ torí ara wa,
Mo wá ẹni tí mo lọ chájì fóònù lọ́dọ̀ rẹ̀ ní ilé ní tòsí ọ̀dọ̀ wa, mo ti gọ̀ ní fóònù sí lọ́dọ̀ mo wá lọ ibi iṣẹ́.
tí ò kí ń ṣe torí aráàlú. Ọlọ́run, ò bá máa àdúrà, ò bá máa gbàdúrà, ó kàn kú sórí àdúrà dànù.
Mo
tí ó ti
Eléyìí ò
wá rí
dẹ́gbẹ̀
kí ń sọ̀rọ̀ àdúrà o, ọ̀rọ̀ àdúrà náà dẹ̀ ni.
pé aago 2 mo kàn fẹ́ mo wá ṣà padà, mo wá tún bá ló ti lọ tán, mo wá lọ bẹ̀ lọ bá
Torí pé kí ni nǹkan tí èèyàn bá ṣe, téèyàn bá ń ṣe, téèyàn bá gbé lọ́wọ́, òun náà làdúrà máa gbà lé lórí. O ò lè jókòó sílé kó o
But táìmù tó pé mo wá bá
nígbà gbé náà tó bẹ̀
believe pé yes o,
mo wá fẹ́ pé ìbọ̀ because I
wọ́n
àdúrà rẹ máa gbà o láì ṣe nǹkan kan.
time mo wá lọ wò yín ní WhatsApp message mi jẹ́ pé
Kí wá ní nǹkan tó lè ṣe láti fi bọ́ lóko ẹrú? Òun ní pé kó o súnmọ́ àwọn tí ó yẹ kó o súnmọ́ láti jẹ́ kí wọ́n tún ìlú yìí tò.
ọ̀dà ọ̀gá ọ̀rọ̀ ilé ìṣẹ̀lẹ̀ ọlọ́pàá mú kílẹ̀ iṣẹ́ ìsìnkẹ́ lórí ẹ̀ ẹ̀ mọ̀ dààmú sọ́bì òdùn lórí ẹ̀
Àwọn tí wọ́n dúró torí Ọlọ́run, tí wọ́n dúró torí ọjọ́ ọ̀la,
mo fún sí lè èmi ti gbàgbé.
ní àṣì ní àṣì wọ́n ti gbórí kò bẹ́ẹ̀ ni
tí wọ́n dúró láti gbàbọ̀dè fún ìran Yorùbá.
Ọ̀la
Àwọn yẹn ló lè súnmọ́ o.
Bàbá ń dè
Ṣé o ti yé?
ẹ̀ lápá màá
bàbá dára sọ̀rọ̀.
Ta wá làwọn yẹn?
Wọ́n ní DPO ní ṣebí wọn náà ti di DPO.
Àwọn tí wọ́n dúró tinútinú fún orílẹ̀-èdè Yorùbá.
Ó ní yes. Ní Àkóbọ̀ tó ti di DPO tí ó bá gbérú ẹjọ́ bẹ́ẹ̀ wá fún ọ
Bí àwọn bàbá wa Bánjí Akíntóyè, bí àwọn bàbá wa Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà àti àwọn
wọ́n róòlù lọ́wọ́ bẹ́ẹ̀
wá tọ́pẹ́.
group kọ̀ọ̀kan, torí group wà lórílẹ̀-èdè Yorùbá tí wọ́n dúró tán, tí wọ́n fẹ́ jà fún ìran Yorùbá. Àwọn tó lè súnmọ́ nìyẹn o. Kí kálukú ó parapọ̀ ní local government kọ̀ọ̀kan tó wà ní ilẹ̀ Yorùbá pátá, kí á parapọ̀, kí á dúró, ká form group,
ooo má sórí má trust mi trust
Dípò ní kì í ṣèyàn bẹ́ẹ̀ sẹ̀ tí ó bá ṣe.
ká dúró, ká dúró, ká sopọ̀, ká sopọ̀, ká sopọ̀.
ìyá ẹ̀ tó fẹ́ gbọ́
Ṣé o ti yé?
àkókò àwọn ilé wa bí jọ ìtàn kọ́kọ́ wọn lọ sílẹ̀kùn ní ti Yíbò
Ìyẹn la lè fi bọ́ lóko ẹrú. Ká dúró náà pẹ̀lú òdodo ni o.
tí wọ́n fẹ́ ṣe wọ́n ti róòlù aláàrùn lọ́wọ́
Ká dúró tán pẹ̀lú òdodo. Kò sígbà tá a bá yàdá, tá a bá yọ̀bẹ ká tó bọ́ lóko ẹrú o.
pé ní ìsìnbáyìí tí má jẹ̀bi
But a gbọ́dọ̀ múra ogun lẹ̀ torí pé kí ni àwọn opponent yín, ẹ mọ nǹkan tí tán máa fi kó, tán máa gbé kò yín lójú.
tí wọ́n á dé ẹ̀jẹ̀ ta ló sọpọ́tì ló sọpọ́tì owó yẹn dájọ́ ń ṣe iṣẹ́ kan náà
But nínú peace tẹ́ gbé lọ́wọ́, ẹ gbọ́dọ̀ múra ogun. Ìmúra ogun tẹ́ bá mú yẹn lẹ̀, òun ni náà ń pè ní plan B.
lé sọ́jà mi
Ṣé ó ti yé? Òun náà ń pè ní plan B. Ẹ jẹ́ ká jí ká má sùn.
bàbá tó gbé wọ́n bèrè kọ́ lọ́wọ́ tó jókòó tó dámà ó kọ́ tó sọ pé tó kọ́ ọmọ tó kọ́ ọmọ bàbá yóò kọ́ ọmọ pé wo ló kọ ẹ̀ ṣé yìí wà lẹ́wọ̀n ṣé ìṣẹ̀lẹ̀ lẹ́wọ̀n
Koiki Media bring the world closer to your doorstep. Yorùbá freedom, we cannot going back. Orílẹ̀-èdè Odùduwà, we cannot going back. Ẹ jẹ́ ká jí ká má sùn, àwọn ọmọ Yorùbá pátá, kí á bọ́ lóko ẹrú, kí á ṣetán láti dúró tán, kí á ṣetán.
wọ́n kí ló kọ́ ló kọ́ ọmọ rẹ̀ tó mọ̀ ni
Ọ̀rọ̀ tó wà lẹ́yìn kò papọ̀ mọ́rọ̀ ẹ̀sìn o. Ẹ̀sìn tó bá wù ẹ́ kó máa sìn. Ó ti yẹ. Ẹ̀sìn tó ń sìn tí ò gbé wa kúrò lóko ẹrú láti jọ yìí, ọ̀gbẹ́ni, ẹ̀sìn tó bá wù ẹ́ kó máa sìn o.
wọ́n á ní kinní kan ìgbẹ́ni wọ́n lè wọ́n
You have to wake up for yourself, for your family.
èrò àti ọ̀rọ̀ mi mo ní tó máa ń bẹ̀ ẹ̀ dààmú bẹ̀
Ọ̀gbẹ́ni, àánú ara wa ń ṣe wá, ìyà yìí ti pọ̀ jù, no good future.
èyí ara bí tàǹsọ̀ yìí abáṣe wọn yàrá káàkiri
Kò sí hospital tẹ́ lè dé nínú war Nàìjíríà. Ẹ lè fìdùnnú kúrò ńbẹ̀, wọn ní treat yín dáadáa, kò sí iná, kò sí security.
ọmọ rẹ tó dúró
Owó iyebíye rẹ tó máa ná lórí hospital, lórí àlàáfíà tẹ́ nídìí.
èmo lè fa ọ̀rọ̀ èmo lè fà ṣé ọmọ ìrìn ilẹ̀ wọ̀
Ìyá tó yẹ kó dúró.
Láì ṣe pé ẹ kì í ṣọmọ ìlú tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Oúnjẹ wọn gbogbo ẹ̀ ló ti dọ̀wọ́n gógó. Àwọn ìjọba yín sìn.
ṣé ẹ̀rọ ẹ̀ lẹ́wọ̀n ṣé ẹ̀rọ lẹ́wọ̀n
Ṣé ó ti yé? Ṣé wọ́n gbọ́? Wọ́n gbọ́ náà. Nígbà tó jẹ́ pé plan wọn ni, wọn kò ní sọ̀rọ̀ lórí ẹ̀. Ọ̀gbẹ́ni, one Nigeria is a group country. Plan là ń jẹ. Ọlọ́run, plan wọn làwọn ọmọ Nàìjíríà ń jẹ. Ẹ nà kí wàá ló mú ẹ kó bọ́ ń bẹ̀? O ní pé kí kálukú lọ tún ìlú ẹ̀ ṣe. Kí kálukú lọ tún ìlú ẹ̀ ṣe. Ọ̀rọ̀ Ọlọ́run lélẹ̀ o. Ọlọ́run dẹ̀ ní bọ́lẹ̀ láti wá sọ, àwọn kan náà ló máa rán. Ó ti yẹ.
Kálukú ó tún ìlú ẹ̀ ṣe, káwúsá ó tún ìlú ẹ̀ ṣe, ẹ̀ nà kí Ìgbò tún ìlú ẹ̀ ṣe, kí Tápà tún ìlú ẹ̀ ṣe, kí Yorùbá tún ìlú ẹ̀ ṣe. Ní ìsìn báyìí mo jẹ́ ọmọ Yorùbá, tí n bá fẹ́ lọ sílùú òyìnbó, òfin wọn tẹ́ mi lọ́rùn ni mo fẹ́ lọ bẹ̀. It's not a fight, kò kí ń ṣèjà.
Wọ́n àti pé yàn.
Ẹ̀ nà tófin wa bá ti tẹ́ ẹ lọ́rùn, máa bọ̀, á bá ẹ jà fún good future ni, fún ọjọ́ ọ̀la rere.
Kò tí Ọlọ́run get out.
Ẹ̀ nà
Lọ́rùn ló ń lù rẹ̀.
fún ọjọ́ ọ̀la rere. Ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run dá èdè kọ̀ọ̀kan fún orílẹ̀-èdè kọ̀ọ̀kan. Ẹ̀yin wá sopọ̀, ẹ dẹ̀ sọ pé èèyàn Ọlọ́run ni yín. It's rubbish. Ẹ kí ń sọ èèyàn Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ pé ara yín léèyàn Ọlọ́run ní orílẹ̀-èdè good country, ẹ̀ ń tàn wá ni. Ọlọ́run gbọ́, a ti jí ọ̀gbẹ́ni, ojú ti là. Ìwọ tó bá jára ẹni o, ọ̀gá mi, mo fẹ́ kí fídíò yìí kó tírábàyè.
Ẹyẹ ti fò.
Ọlọ́run, ojú ti là. Nigeria is a scam.
Ẹyẹ ti fò.
Ẹ ti gbọ́ báyìí, ńlẹ̀ gbọ́n mi sọ yẹn, ẹyẹ ti fò, ó fẹ́ ò fẹ́. Ọ̀gbẹ́ni, àwa ti jí tán. Ẹ̀yin ọmọ Yorùbá tó jí yóò tí là, ẹ̀yin ni kẹ́ ẹ jí. Ọlọ́run, God bless Yorùbá land, God bless Yorùbá freedom. Ìgbà tílẹ̀ Yorùbá bá máa dà, wọn ò ní fèmí àti yín, wọn ò ní fi wá ṣàwàtì o. Mo kí o gbólé o.